Lẹ́yìn àwọn ilẹ̀ rírì alágbára 7.8 àti alágbára 6.4 tó pa bíi èèyàn 50,000 ní nǹkan bíi ọ̀sẹ̀ 5 sẹ́yìn, ìjàm̀bá àìtọwọ́dá míì tún ṣòro ní Turkey lọ́jọ́ 15 oṣù kẹta ọdún 2023. Lọ́tẹ̀ yìí, omíyalé ló tún bá wọn lálejò. Bómi ṣe ń gbàwọn èèyàn lọ ló ń gbàwọn ọkọ̀ lọ tí gbogbo ojú pópó sì dodò tó ń sàn. Èèyàn bíi 14 ló ti bá ìṣẹ̀lẹ̀ yìí lọ lákòókò tá à ń tẹ fọ́nrán yìí jáde. Ẹ kú ojúlọ́nà àwọn fọ́nrán wa oníṣísẹ̀ntẹ̀lé tí yóò máa ṣàlàyé ọ̀kan-ò-jọ̀kan àwọn ìjàm̀bá àìtọwọ́dá.
Allah'ım yardım et yarabbim.
İlçe Jandarma Komutanlığı, devriye araçları, arka tarafı bahçesi. Ayrıyeten karakolun ön tarafı da aynı şekilde araçlar gidiyor. Çok kötü. Allah'ım sen
Allah
Allah.
Alttaki insanlar gitti.
Baba
Ya orada bir tane var. Tamam.